Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú bó ṣe ń lọ o. A kú ìtẹ́tí sí wa o. A dẹ̀ kú etí ìgbọ́ wa. Bẹ́ẹ̀ ni, abọ́ Ọlọ́run á dájú lórí wa. Nǹkan ń lọ o, nǹkan ń kàn o. Ìta àgbọ̀ òun ló pọ̀ ju ìta à ń sọ lọ. Ìta àgbọ̀ tó ń tí gbé jáde sí wa, ó pọ̀ ju ìta à ń gbọ́ lọ. Nǹkan bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Naomi, ẹni tí ò bá gba Ọlọ́run gbọ́, tí ò mọ Ọlọ́run, tí ò bá fẹ́ dẹ́ṣẹ̀, kó má dá sí ọ̀rọ̀ Naomi anyhow o. Torí Naomi bẹ́ẹ̀ ṣe rí yẹn, ó gbé grace dání, oore ọ̀fẹ́ pọ̀ jù fún un. Ó ní oore ọ̀fẹ́ lára púpọ̀ púpọ̀. Àfi k'Ọlọ́run kó gbà wá. Àwọn kan á máa sọ nǹkan tó ju wọn ò rí. Àwọn kan á lè máa sọ nǹkan tí ó dàbí pé kò yẹ kó máa sọ. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ń dá ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ náà dà, kì í ṣe kékeré o. Kì í ṣe kékeré pẹ̀lú ẹ̀ṣẹ̀ táwọn kan ń dá. Mo rí program kan tí àwọn kan tẹ́ sáfẹ́fẹ́. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ẹ bá fi pé wọn ò rí. Kì í ṣàwa nìkan là ń gbé gbogbo ẹ̀ jáde. Àwọn kan wà tó ń gbé gbogbo oríṣìíríṣìí àwọn ọ̀rọ̀ yẹn jáde. Gbogbo nǹkan tó ń rí, wọ́n tá a gan ò mọ̀, tá a ti ẹ̀ mọ̀, Ọlọ́run ṣeun, wọ́n gbé jáde. Àwọn tó ń sọ pé à ń parọ́, àwọn ò jẹ́ kí wọ́n mọ gbogbo pé irọ́ là ń pa, pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Ṣé ẹ rí pé wọ́n ní tí ẹsẹ̀ bá ń lọ gbàrà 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 gbàrà, ojú gbàrà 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 náà wọ́n máa wò ó. Ẹ máa rò pé wọ́n ò rí. Wọ́n ń rí mẹ́wàá pẹ̀lú bó ṣe ń ṣe yẹ́lẹyẹ̀lẹ nínú screen. Ashley yìí ṣáá ni gbogbo wọn sọ. Wọ́n náà máa ń wo Ashley lórí screen. Fake fake ẹ ti pọ̀ jù. Àwọn kan ló ti bẹ jù. Bíbẹ tó dẹ̀ ń bẹ yẹn abnormal dẹ̀ ni. Gbogbo àwọn ìwà tó dáwọ́lé abnormal ni. Gbogbo àwọn nǹkan tí ò tiẹ̀ yẹ, wọ́n ní kò tiẹ̀ yẹ fún ìyàwó ọba. Ń gbọ́dọ̀ jẹ́ pé wọ́n force ara wọn. Gbogbo àwọn oríṣìíríṣìí ọ̀rọ̀ tí ó yẹ kó máa sọ síra wọn. Ó jowú, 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 gbogbo ayé ti rí. Gbogbo ayé ti mọ̀ pé Ashley oníkébékébé ni. Wọ́n tiẹ̀ wá categorize gbogbo wọn pé gbogbo àwọn tí ìyàwó ọba, àwọn tí kábíyèsí kó jọ sí ààfin pé kò yẹ kán jẹ́ ìyàwó ọba. Àwọn tí ò mọ̀ wọ́n délé tó mọ̀ wọ́n wúlẹ̀wúlẹ̀. Tá bá ń sọ wọ́n ní pé kinní kan pa ń sọ̀sọkúsọ. Àwọn tí ìta náà sọ ò, tí a ti ẹ̀ rí lórí screen. Ẹ wo program, a wo program Àǹtí Adéjọkẹ́. Àwọn èrò wọ́n fún wọn láàyè tó olúkálùkù ń sọ opinion ẹ̀. Ní ìta máa sọ wípé okay, àwọn èèyàn wa tó ṣẹlẹ̀ ń kẹjọ, ẹ bá wa ṣe comment sí. Àwọn tó ṣe eléyìí, ẹ ti ẹ̀ fetí gbọ́ comment àti gbogbo. Ẹ̀yin ẹ lọ sí internet kẹ́ lọ gbọ́ nǹkan tó ń sọ jáde nípa àwọn ìyàwó kábíyèsí Ọ̀jájá. Wọ́n ní ó gbani lójú, ó tini lójú ju ó lè lọ. Wọ́n mention, wọ́n ní kì í ṣe àwọn tó yẹ kó máa hùwà. Wọ́n ìwà tí ìyàwó ọba gbọ́dọ̀ wà nípò ọ̀wọ̀. Àwọn méjì tó qualify nínú gbogbo àwọn ìyàwó ọba. Òun ni wọ́n ní olórí kí ló ń jẹ́? Wúràọlá, ọmọ ti Benin yẹn. Wọ́n ní tó bá jókòó, máa jókòó lọ nínú ọlá ńlá ẹ̀. Ó máa jókòó nínú ọlá Ọlọ́run, ọlá ìyàwó kábíyèsí pẹ̀lú mọ̀ pé ìyàwó kábíyèsí. Ó máa ń fi rẹ̀ sípò ọ̀wọ̀. Ìyàwó ọba ò ní wà ní ààfin, àní wà nínú kí ló ń jẹ́ kó máa rìn kébékébéké, kó máa rìn, kó máa sọ pé òun dìde wúrúwúrú, ó ṣàǹdùdù, ó ń ṣe fashion parade nínú agbo. Wọ́n ní láyé. Wọ́n tún wá mẹ́nu bà ti queen wa, Queen Naomi. Wọ́n ní pẹ̀lú bó ṣe jẹ́ ọmọ kékeré gan láàárín wọn, ẹ wo nǹkan tó fi qualify. Wọ́n ní ẹni ọ̀wọ̀ gidi gan ni. Wọ́n lẹ́ni ọ̀wọ̀ ni queen wa yẹn. Wọ́n ní pé ọmọ yẹn ọlọ́wọ̀ ni. Ọlọ́run dẹ̀ gbé ọ̀wọ̀ wá. Àwọn tó ń pè ní queen nìyẹn. Yàtọ̀ sáwọn bálabàla, àwọn sérékodé tó jẹ́ pé Ọlọ́run kọ queen mọ́ wọn. Wọ́n kàn fẹ́ máa gba ipò onípò mọ́ tiwọn. Ẹ wá bí lọ jókòó sí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn ọ̀rọ̀ gidi tó jẹ́ pé táwọn èèyàn bá máa gbọ́, wọ́n á mọ̀ pé àwọn nǹkan tí Tó yẹ kó fi máa qualify àwọn ọba ni ọba. Àwọn kan tó wá sọ pé kábíyèsí nìkan bá wí, kábíyèsí kó coordinate ilé ẹ̀ dáadáa, torí àwọn ìyàwó tó gbé wá sí tó wà láàfin wọn ò tó ẹni tó wọn kì í ṣe àwọn ìyàwó ọba nìyẹn. Wọ́n disgrace kábíyèsí. Àwọn èèyàn sọ̀rọ̀ o, wọ́n ní ìṣe wọn, ìrìn wọn, ìṣesí wọn, ó jẹ́ nǹkan tó bá èèyàn lọ́kàn jẹ́. Wọ́n ní wọn like ẹ̀. Àgàgà Ashley, wọ́n sọ̀rọ̀ sí Ashley gan. Wọ́n tún mention Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́ tó tún kàwé, tó tún ṣe kí ọdún gbogbo wọn kàwé kúkú mọ́rú qualification tó yẹn. Wọ́n náà kàwé bẹ̀ sí wá wọn. Wọ́n láwọn kan wọ́n níṣe náà ṣe bí ìwà àwọn ọmọ ọ̀tá. Wọ́n ní ìwà bí ọmọ ọ̀tá ni wọ́n ń wò. Àwọn ọmọ ọ̀tá gan pé àwọn agbèrò gan kò gbọdọ̀ hùwà tí tó fi qualify, ewu nǹkan tó fi qualify àwọn ìyàwó kábíyèsí. Wọ́n ní first monarch, first class ọba. Ṣé wo bí ìyàwó àwọn first class ọba? Wọ́n wá ń disgrace ara wọn láì ṣe kábíyèsí. Kí ló dé? Wọ́n máa ní kábíyèsí ti sọ ọ́, wọ́n ní kábíyèsí ti dìde, ó ti sọ̀rọ̀. Ó ní òun pé láyé láyé ó ló ti vow pé òun ò tún ní ṣe nǹkan tó máa jẹ́ kí Naomi tún bínú kúrò láàfin mọ́. Bó ti lọ ṣe court wed, ó gbé Naomi lọ sí court. Ẹ mọ nǹkan tó dàbí tó jẹ mọ́ pé kán mú èèyàn lọ sí court, ó mú ìyàwó lọ sí court. Wọ́n ló ti lọ wed ẹ̀ normal normal ní court wed. Bóun nìkan ló single out. Wọ́n ní nǹkan tí àwọn olórí tó kù tó ń béèrè pé báwo ni ṣé àwọn ò ní lọ sí court, báwo náà ṣe fẹ́, ṣé wọ́n máa gbé ẹni mélòó lọ sí court láti lọ ṣe wedding fún. Wọ́n ní Naomi nìkan ni kábíyèsí yọ jáde. Ìyẹn lè máa fi mọ̀ pé ó ti fi òdìdì, ó ti fi adé lé Naomi lọ́wọ́. Yes, ó ti dé pélé ní adé tòun. Eléyìí Naomi yẹn, kábíyèsí, ọgbọ́n tí kábíyèsí ń dá àti gbogbo nǹkan tí kábíyèsí ní lọ́kàn ní pé ó ti níyàwó tòun, òun ni Naomi. Kó jókòó ní ìjókòó màmá fún, kó jókòó ní ìjókòó ìyáálé fún, kó jókòó ní ìjókòó ìyá ọmọ fún, kó jókòó ní ìjókòó everything pé ìyàwó tóun ní nìyẹn. Òun náà ó ti mọ̀ pé eléyìí nìkan ni ìyàwó tóun fẹ́. Ṣé rí gbogbo àwọn tó kù yẹn, àwọn kan kó bá àwọn kinní. Àwọn èèyàn sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Wọ́n ní àwọn tó kù pé kọ́ má wulẹ̀ jàǹpátá. Ìyàwó side chick ni wọ́n. Àwọn ìyàwó pé ká kàn rí pé ká kó má dàbí pé bóyá òun ò ṣé àwọn pé oníṣe ni kábíyèsí. Ó like obìnrin. Ó kàn fi wọ́n ṣeré pa ni, ó fi wọ́n ṣeré. Kẹ́ má wulẹ̀ lérò pé bóyá ẹ jẹ́ ìyàwó kábíyèsí, ẹ jẹ́ ìyàwó ọba. No! Eré ni, eré là ń fọmọ ayò ṣe. Eré ni kábíyèsí fi ń ṣe. Kẹ́ má wulẹ̀. Ẹ yá mú ọkàn kúrò ní ara Naomi pé Naomi fẹ́ bá yín du, ó ń bá yín du ọkọ. Kò bá yín du ọkọ, ọkọ ẹ ni, ó ti lọ́kọ ẹ. Ẹ̀yin gangan ní kábíyèsí fi ń ṣeré. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí irọ́ ńbẹ̀. Wọ́n ló jọ gàté kò jọ gàté. Ó fi ẹsẹ̀ méjèèjì ti ro. Kí là ń sọ, kí là ń wí? Ẹ fẹ́ bá kan Naomi compete. Wọ́n ní kábíyèsí ti lọ wed ẹ̀ proper ní court. Kíkẹ́ mọ kí èèyàn mú obìnrin lọ sí court. Ìyàwó kan single, ó single ẹ̀ kúrò nínú àwọn concubine. Wọ́n ní kábíyèsí sọ pé lá, òun ò ní ranjú òun lẹ̀ kí Naomi tún kúrò láàfin kó sọ pé òun kí ló fẹ́ máa kó jáde fún. Ó lóun regret pé kí Naomi kó jọ. Ó lọ fi ọba lé, ó lọ fi òǹtẹ̀ lé pé yes, eléyìí ò lè kúrò láàfin. Òun gangan ni ìyàwó òun. Òun gan ni ẹni tó ń register gẹ́gẹ́ bí ìyàwó lé. Yes, ojú ti ti Sátánì àtàwọn ọgbọ̀n. Kí ló tún kù? Naomi, lórúkọ Jésù. Bí ìfẹ́ tí kábíyèsí ní sí ẹ, èṣù àti ẹ̀ṣẹ̀ àtagbára kágbára kò ní gbà lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, kò ní gbà lọ́wọ́ ọkọ ẹ̀, kò ní gbà lọ́wọ́ kábíyèsí lórúkọ Jésù. Ẹ́, àwọn ọmọ yín gangan gan lọmọ yín. Àwọn ìyàwó yín gangan ni ìyàwó yín. Ìyẹn ni Naomi, Queen Naomi. Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn mi, ó ní mo ní kí n gbé wá sí etí ìgbọ́ torí nǹkan tí à ń gbọ́ lórí afẹ́fẹ́ ti pọ̀ jù. Kì í ṣe gbogbo àwọn ọ̀rọ̀ lẹ́yìn ń sá. Wọ́n ní kì í ṣe gbogbo aṣọ ló ń sá sóòrùn. Tẹ bá rí bọ́n ṣe qualify Naomi tó ń qualify Naomi. Gbogbo ẹ̀yin ìyàwó Sérékodé, ẹ jẹ́ lọ wá ibì kan lójú kò sí torí Naomi nìkan lé. Kábíyèsí fẹ́ ní iṣu lọ́kà ìyàwó gidi. Ṣé rí gbogbo ẹ̀yin tó kéré lè ṣe báwo lè tanra ẹ? Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ̀yin mọ̀ nǹkan tó ń jẹ́ olórí. Wọ́n lé olórí eléré. Olórí, ẹ tó jẹ́ olórí queen. Thank God wọ́n ti single out ní ilẹ̀ Ifẹ̀. Àwọn Ifẹ̀ tí mọ queen wọn. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run yín.
Èèyàn mi, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n gbélé wá sétí gbọ́ ẹ̀ lórí gbogbo nǹkan tá à ń gbọ́ yẹn ti pọ̀ jù. Ẹ ṣé gan. Ọlọ́run ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan, bye.